Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ìpèníjà pẹ̀lú Sátánì àti ọmọ Ọlọ́run, nítorí pé ẹni tí ó bá mogun jà kì í sá fógun. Bẹ́ẹ̀ ni, torí pé ẹ̀yin Ọlọ́run sọ pé gbogbo ogun láyé àti ní ọ̀run, ẹni ọwọ́ yín ló wà. Jésù Olùgbàlà, ẹ̀yin lọ́lọ́run tó ń jagun, ajagun ṣẹ́gun òde ọ̀run. Àwọn ogun kéékèèké ìdọwọ́ yín tẹ̀lé àwọn ogun sínsìnsìn ni wọ́n. Ogun kéékèèké ìdọwọ́ yín lórúkọ Jésù, ẹ̀mí mọ́, ó yẹ gbé wọn mì.
Àmín Jésù.
Ogun tá ò fojú rí àti tá a fojú rí, Olúwa gbé wọn mì.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ o, torí tá a bá là lẹ́sẹ̀, irọ́ la pa. Gbogbo ọ̀nà tá a bá ti bá ṣẹ̀yìn Ọlọ́run, gbogbo ọ̀nà tí àwọn tó ń ṣe àmì ìtàn wá darapọ̀ yìí tán bá ti bá ṣẹ̀wọ̀ Ọlọ́run, gbogbo ọ̀nà tí àwa tá a wà náà àwòrán yìí bá ti bá ṣẹ̀wọ̀ Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù, Olúwa ẹ̀ parẹ́.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù, Olúwa ẹ̀ parẹ́. Bàbá ti wá síwájú yín bẹ́ẹ̀ ṣe ní ká ṣe ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó bá dojú ogun kọ wá, ọ̀run ó yẹ dojú ogun kọ.
Àmín Jésù.
Gbogbo àwọn tó bá rọ òjò, tó ń ròjò ìdààmú, òjò wàhálà, tó fẹ́ rọ̀ lé wa lórí, òjò iná àti ẹ̀sín, Olúwa rọ̀ lé wọn lórí.
Àmín Jésù.
Òjò iná àti ẹ̀sín, Olúwa rọ̀ lé wọn lórí. Òjò iná àti ẹ̀sín, Olúwa rọ̀ lé wọn lórí.
Àmín Jésù.
Òjò iná àti ẹ̀sín tí kì í dá, lórúkọ Jésù, Olúwa rọ̀ lé wọn lórí.
Àmín Jésù.
Ọlọ́run ọ̀run, abẹ̀bẹ̀ ni àwọn olórúkọ kan tá a lè pè bí kò ṣe orúkọ yín. Agbára tá a ní la pè. Àwọn tí wọ́n ní agbára yé, wọ́n ní kò sí ohun tó ń jórúkọ Jésù. Wọ́n ní kò sí ẹnì kankan ní ibi kankan. Jésù, àwọn èèyàn ti pè ẹ́ níjà o. Wọ́n ní bàbá lábúlé lálágbára. Jésù, ó yá, ìwọ àti bàbá lábúlé, Jésù, mo pè yín papọ̀ báyìí. Ó yá, ìjà yìí, ó yá, lọ jà.
Àmín Jésù.
Ìjà yìí, ìjà yá ọmọ Jésù àti tàwọn ọmọ bàbá lábúlé nẹ. Lórúkọ Jésù, Olúwa, ó yá, lọ jà.
Àmín.
Ìwọ lọ bá ajagun ṣẹ́gun òde ọ̀run. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ní tòótọ́, àwọn alágbára ayé ló pè ọ́ níjà, kì í ṣe mi. Gbogbo ẹni tó pè ọ́ níjà, wọ́n sọ ni wọ́n ní kò sí agbára Jésù kankan. Wọ́n ní kò sí agbára kankan tọ́lọ́run lè ṣe. Wọ́n ní bàbá kan ló wà ní ibì kankan, òun ló lè ṣe, òun ló ń ṣe. Jésù, mo pè ọ́ níjà ní ọ̀sán gangan, àti bàbá lábúlé àti àwọn tó ní bàbá lábúlé, Ọlọ́run bá mi fi wọ́n ṣẹ̀ sí ayérayé. Jésù, ó yá, máa ṣẹ́gun lọ. Ẹ̀mí mọ́, ó yá, máa ṣẹ́gun lọ.
Àmín Jésù.
Jésù, ó yá, máa ṣẹ́gun lọ.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́, ó yá, máa ṣẹ́gun lọ. Adúpẹ́pẹ́ ti gbọ́.
Thank you, Lord.
Adúpẹ́pẹ́ ti ṣe.
Thank you, Lord.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa, àmín, àmín,
Àmín ní orúkọ Jésù.
Ẹ ṣe aleluya yẹn méje tó máa tóbi gan. Ẹ ní sùúrù, ẹ máa ṣe aleluya méje tó tóbi, ẹ wá ṣe thank you Jesus tó tóbi, ẹ wá fi fáyà méje lé. One, two, three, go.
Hallelujah. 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 Hallelujah.
Thank you, Jesus.
Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus.
Fire! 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 Fire!
Fire.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù, ọmọ Jésù lásán. Ẹ ṣé o, ọba tó nílẹ̀.
Wàhálà ilẹ̀ wa kọjá.
Ọba tó nílẹ̀ wàhálà ilẹ̀ wa kọjá. La ilẹ̀ wa Gbìyànjú la ilẹ̀ wa kọjá, iṣẹ́ yà kò ní Ọlọ́run tó nílẹ̀.
túmọ̀. Ọba tó nílẹ̀ wá la ilẹ̀ wa kọjá.
Thank you, Jesus. Ẹ ṣé o jàre. Praise the Lord. Ẹ̀yin ẹ lè pray kíní kẹ, you can pray on his own. Ó gbà fúnra ẹ tó bá fẹ́ gbà gẹ́gẹ́ bí abiamọ bọ́yẹ tí ẹ má fi nǹkan kan sára. Tó bá ní oore ọ̀fẹ́, you will have some prayer point that you are going to turn into yourself pé òun gbà fún àwọn ọmọ ẹ. Ẹ gbàdúrà. Abiamọ tí ó bá ti fi ọmọ ẹ̀ ṣeré, tó o bá wò tó o lajú ẹ lẹ̀ tí ayé kí nǹkan bọ̀ ẹ́ lójú, o ò lè meet up mọ́, torí ọmọ yẹn o kò ṣe pé o ṣe lè gbóyún ẹ̀ mọ́, o ò lè gbóyún ọmọ yẹn mọ́. Ọmọ tó ti tọ́ tó ti dàgbà, kéèyàn kan wá jókòó kó ní ọmọ yẹn kó ṣẹ̀ wá máa lu ṣẹ́rẹ́, kó máa ṣoríṣiríṣi tó ti yé yín, wà wá jókòó wá máa wá wò, má wòran, má jẹ́ káyé ṣẹ́ ẹ̀kan kan ẹlẹ́yìn ẹ̀kan ọ̀kan. Fi àwọn ọmọ ẹ gbàdúrà lórí àwọn ọmọ ẹ. Orí ọmọ, torí ọmọ lèèyàn ṣe ń ṣe wàhálà, torí ọmọ lèèyàn ṣe ń ṣiṣẹ́. Wàá máa sọ fún Ọlọ́run gbogbo gbà, gbogbo ẹnikẹ́ni tó bá ní sunkún lórí ọmọ, Olúwa bá mi jẹ́ kó sunkún lórí ọmọ ẹ̀, kó máa sun ẹkún, ẹkún téèyàn máa sun, ẹkún òkọ̀rọ̀, ẹkún gbangba, kó bá wọn sún. Gbogbo ẹni tó bá ní kí n sunkún lórí ọmọ, ó nǹkan kan tí nǹkan tó lè affect ẹ̀ má ever bá wọn lọ kó rí bóyá orí fọ́tò ọmọ ọlọ́mọ kan tán gbé, kó wá lọ máa ṣe kán ṣépè, kó wọn náà lọ ṣe àmì sí, má bá wọn ṣe. See, it's not good, it's not good. Kò sí ohun téèyàn lè ṣe fún mi, mi ì tí ì rí ohun téèyàn lè ṣe fún mi. You will never see me kí n lọ máa lọ ṣépè fọmọ ọlọ́mọ, because ohun tí n bá ti tó bá ti ṣe, ọmọ ẹ̀ ló ń dalé lórí. You don't love kójú ẹ fọ́ bí mo ṣe wà yìí. You don't see, tó o bá ń lọ love àwọn èèyàn kan, ẹlòmíì ò kíà kí ọmọ tó bí kó kú nítorí pé ó fẹ́ show love, nítorí pé ó fẹ́ ṣe ojú ayé, torí pé ẹlòmíì ò kíà. So irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, you just leave them. Your own is tó o bá ti nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, tó o bá ti lè pààrọ̀ ọmọ ẹ̀ fún ẹlòmíì, ọmọ tó wọn mú láyà ẹ̀, tó o bá ti love ọmọ ẹ̀. You don't joke with your children. You have to pray, continue to pray over those children. Tó bá marry, àdúrà ẹ̀ continue. Tó bá tún bímọ, àdúrà ẹ̀ continue. Gẹ́gẹ́ bí abiamọ, o gbọ́dọ̀ máa gbàdúrà. Ìwọ ló gbọ́dọ̀ jẹ́ ìyá ilé. You must know how to pray for your husband. Ẹlòmíà máa wò pé kí ni ráhùn, ẹlòmíà máa wọ ẹlòmíà, obìnrin mi ò ní fine, ṣùgbọ́n ọkọ ẹ̀ á love ẹ̀ pa. Kí ló fi love ẹ̀? Ó ní àwọn iṣẹ́ kan tí obìnrin máa ń ṣe nínú ilé. You have to stand against any negativity ni mo sọ, negativity anywhere. Where you see me praying in my house, mi ò ṣeré o, mi ò ń fi àdúrà ṣeré o. Mi ò bá rò pé bóyá obìnrin yẹn bí mo ṣe wà, mi ò ń fi àdúrà ṣeré. Tí n bá ń gbàdúrà báyìí, ó máa máa wò pé kí ló ṣẹlẹ̀, ṣé nǹkan kan ṣẹlẹ̀ ni? Èmi ò ń fi àdúrà ṣeré. I don't joke with my children. Ẹlòmíà mi, I don't joke, I don't joke with my life. Torí ẹ̀ ló fi jẹ́ pé ẹlòmíà, nǹkan tó ò tó gan, you will do it. Nǹkan tó ò tó, you will do it. Tó ò díù fún, you will do it when you pray, tó o dẹ̀ ń ṣe ìfẹ́ Ọlọ́run. Kò sí nǹkan tí mo tọrọ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò ṣe fún mi. Mo ti sọ fún yín, kékeré ni mo ti máa ń sọ nǹkan tí mo fẹ́ rè. Mi ò fẹ́ káwọn ọmọ mi kàwé ní Nàìjíríà, mo fẹ́ kán lọ ìlú òyìnbó. But before God can be able to answer those prayers, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó níbẹ̀rù Ọlọ́run. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé gbogbo nǹkan ẹ̀ Ọlọ́run ní. Má dẹ̀ bá wọn ṣe àwọn nǹkan báyìí.
Must, anytime you must call a spade a spade. Even tó bá jẹ́ pé kinní yẹn gan ó fẹ́ já okùn ẹ̀mí yẹn, kò lè já okùn ẹ̀mí yẹn, ìwọ ló máa borí tó bá ti jẹ́ òótọ́ ló ṣe. So lórúkọ Jésù, ojú òní ti èmi àti yín. Ẹ pray, continue to pray, continue. In fact, ojú òní tì yín lágbára Ọlọ́run. Eléyìí mo ti sọ fún yín pé I'm doing this 3 days. Ẹ má worry, gbogbo iṣẹ́ tó kù máa jẹ́ iṣẹ́ underground. Ẹ jẹ́ mo fẹ́ sọ fún yín, anywhere àtọ́ bá ti ń fún ọmọ mi, nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi nìyẹn o. Ibi tẹ́ ẹ bá ti rí tán ẹ̀ wọ́n ti ń fi àwọn ọmọ mi ṣépè, ẹ ṣáà kọ́ tiẹ̀, send to me on 07060403600. Èmi ní Jésù, mi ò ní bàbá lábúlé, ṣùgbọ́n mo ní Jésù. Gbogbo ẹnikẹ́ni tó bá fi mí ré la ó fi ré. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ òdì sí àwọn ọmọ mi, gbogbo wọn ni ọ̀rọ̀ òdì gbọ́dọ̀ wá orí àwọn ọmọ wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣebi sí àwọn ọmọ mi, just send to me. Anywhere you see the video, cut and send to me. Èmi á wá ṣiṣẹ́ wòlíì. Àìmọye àwọn nǹkan míì téèyàn ò lè ṣe níta gbangba. I will do it. Nobody will curse my children and o fẹ́ fi ọmọ mi ṣépè kí ọmọ tiẹ̀ rìn láyé, kò possible, kò pọ́. O ò lè fi ọmọ mi ṣépè kó o ní kí àwọn ọmọ tèmi kí n má jèrè wọn, kó o ló máa jẹ. O ò tiẹ̀ lè rí ọmọ náà. Ah, fire to for fire ni. Kó sínú Bíbélì ni Jésù fi wọ́n ré. Ó ní ohun táwọn èèyàn ṣe tó fi fi wọ́n ré. It's not new. I will stand by my children, stand by my business, stand by my husband, stand by my siblings, stand by my mom. Ìyá mi tó dẹ̀jẹ̀ lé mi lórí ni. Anywhere àtẹ bá ti rí, just let me see. I will fight the battle. Bí òun kó èèyàn jà. Èmi gangan ọmọ ológun ni mí, ọmọ Ayọ̀délé Babalọ́lá, ọmọ CAC ni mí pọ́nbélé tí mò ń ṣiṣẹ́ kínní yẹn gan. Jésù ni mò ń sìn. Ó yá, ẹ bẹ̀rẹ̀ bá mi gé aṣọ eléyìí green yẹn, 15 yẹn, 15 ọ̀nà fẹ́. Ẹ ṣe, ẹ jẹ́ ká gé sìn, ẹ gé 15 yẹn. A máa gé wọn ní gé lọ́hùn, a máa gé wọn, máa sọ̀rọ̀ tàbí kò confam. Mi ò ní wáyé tí ẹ ṣe. Thank you very much. Later in the day, a máa ṣe fàájì and ó máa máa lọ. It won't stop. Confam, ó máa lọ, àfi ohun tó lè mú stop tí wọ́n bá yí orúkọ mi dá, táwọn èèyàn wọn tó tán bá yé update fún mi. Tí wọn ò bá yé update, mo fi Kristi búra, ó máa máa lọ bẹ́ẹ̀ ni. I won't stop. Nobody tó ní monopoly wèrè ń bí, kò yẹ yín. Nobody. I'm coming back. Ẹ̀rí pọ́n ẹ ṣáà ti ń gbọ́ gbogbo ọmọ yẹn ń rọ́jú ni. Ẹ jẹ́ àṣìṣe, ẹ jẹ́ àṣìṣe customer. Ẹ lọ tán back aṣọ yín, irú ọ̀já yìí, ẹ lọ wá kẹ́ mú sílé. Yẹ́ẹ̀ni kíkẹ́ lọ́mọ ìjọba ọ̀rọ̀ òdi afagbára wọ̀ níṣẹ́ rí. Ẹ lọ wá ọ̀já yìí kẹ́ èmi ẹ mọ̀ wípé èmi àwọn ọmọ mi ti dàgbà, mi ò tiẹ̀ ní kankan. Wọn mú ṣe ní kán lọ bá mi ra eléyìí ni. Wọ́n lọ bá mi ra, ọmọ tó lọ bá mi rà wá, ó dà pé ó ní 4,000. So ọmọ ẹ sáré lọ bá mi rà ni. O gbọ́dọ̀ ní ọ̀já nínú ilé ẹ. Lọ ní ọ̀já, lọ ní ọ̀já. Èyí tí mo ní Canada ló wà, èyí tí mo ní Canada ló wà. Mo mú kan tó mo mú kan dání, mo mú lọ Canada. Eléyìí nísìnyí ó ti wà lẹ́sìn. Kódà gan màá tún rà mí, màá lọ màá jù sájílété, torí iṣẹ́ abiyamọ lè ba ẹ lẹ́ni wíà. Wàá fún ọ̀já, mú fọ́tò àwọn ọmọ ẹ kó o pọ̀n wọn. Ìwọ ló bí wọn, kò sábíamọ tí ò pọn ọmọ ẹ. Mú fọ́tò àwọn ọmọ ẹ kó o pọ̀n wọn. Ọmọ kan kò gbọdọ̀ jábọ́. Tó bá wọn ẹ̀gan, o lè mú picture ẹ. Tó bá jẹ́ kan ló ní challenges, mú fọ́tò ẹ̀ kó o fi sẹ́yìn báyìí, kó o pọ̀n gẹ́gẹ́ bí abiyamọ. Wàá fi gbàdọ̀ wá ìmí ìgàngbà míì, ó tún lè gbé fọ́tò ẹ̀ wá gbé sí ẹnu bí ìgbà tó ń fún lọ́yìn. Àwọn iṣẹ́ abiyamọ tó pọ̀ rẹpẹtẹ, àìṣe abiyamọ tó pọ̀ rẹpẹtẹ. Kò sí èèyàn kan tó lè fi ọmọ dẹ́rù bèmí bí. Nǹkan kò gbọ́dọ̀ ṣàwọn ọmọ mi, torí àwọn ọmọ mi ọmọ Jésù ni wọ́n. Lórúkọ Jésù, nǹkan kò ní ṣàwọn ọmọ yín. Ojú òní tì mí, mi ní wáyé tì. Thank you very much. I love everybody. Ẹ lọ ṣéǹjì aṣọ yín. Èmi gan yí aṣọ yìí padà ní òdì. Tó bá fẹ́ gbàdúrà àbíamọ, ìsára kó wà ń hòhò tàbí kó yí aṣọ ẹ sódì, kó wá fi ọ̀já sí. Tó bá ti wà ń hòhò, kò sí bó ṣe lè gbà tí omi bá jáde lára ẹ, tómi yẹn ń sun wẹ̀. Kò ń ṣàwọn àdúrà tó máa gbà tó máa lọ ṣe kíní o. Àdúrà téèyàn gbà nú èsì tómi máa jábọ́. Omi ń dà lára mi báyìí lánàá ni, omi ń dà lára mi ni, because kò èmi ò ń ṣeré nú àdúrà ìta gbangba la ti ń package. Lórúkọ Jésù, ojú òní tì mí ní wáyé tì.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ṣeré ń bí, gbogbo ẹ̀yin tẹ́ wá rẹ́rìn, tẹ́ wá ń ṣe, tẹ́ wá ṣe yamayama ń bí, lórúkọ Jésù, ẹ ti forí gbógun ayé. Ogun ayé yẹn kó máa rù yín kiri. Ẹ tún bọ́ nínú wàhálà mọ́, nínú ìṣòro kan bọ́ sínú ìṣòro lẹ́yìn máa bọ́ sí. Lágbára Ọlọ́run, ẹ máa ṣerú ẹgbẹ́ yín gbẹ̀yìn ni. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Àdàbí tí n bá deserve nǹkan tẹ̀ ń ṣe, gbogbo yín pátá, ẹ máa ṣerú ẹgbẹ́, ẹ máa dèrò ẹ̀yìn. Jésù Olúwa wa, àmín. Tó